Ta ló ń sọ pé kò sọ́lọ́hun lọ́run?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé Ọlọ́hun ò gbàdúrà?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun ò ríṣẹ́ Ọlọ́hun o?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá dọ́sibítà á kú rí i.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá délé ẹjọ́ á kú rí i.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun lòun ga jù?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ó ń bọ́ lọ́hùn jorúkọ ṣáni.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé kò sọ́lọ́hun lọ́run?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá rí ìṣòro á mọ bó ṣe tó.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ní gbéraga pẹ̀lú Ọlọ́hun?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun nìkan ṣáà ní o?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi. Síkírù ọmọ Adékọ́lá lèmi ń jẹ́, ọmọ òkòdọ́gọ́ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ malẹ̀ àfẹlẹ̀jà. Àwa ló máa ṣàlẹ̀jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tí òróbìnrin rí bí ogún bí ọgbọ̀n àyàwá ń bẹ ńlé o. Mo kí gbogbo ẹ̀yin ọ̀gá mi nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá, gbogbo speaker àti gbogbo blogger àtẹ̀yin lovers pátápátá, gbogbo yín mo kí o. Àlùjọ lórúkọ tèmi, bẹ́ẹ̀ ni mo tún dé pẹ̀lú ọ̀rọ̀ sí tí tòní nìyẹn. Ẹ jẹ́ àjọ wa gbọ́. Àṣelé ayé yìí, àṣetẹ̀dọ́ ò bá ti là láyé, a máa rò wípé òun nìkan ni. Tọ́lọ́wọ́n bá bá wá fọmọ ẹ̀ dáadáa mọ̀ lówó, ìgbéraga wà máa pọ̀. Ọ̀rọ̀ tí ń fẹ́ sọ lónìí, ohun tó ṣẹlẹ̀ lórí social media ni. Kí ló ń tá a mú wáyé? Kí ló ń tá a mú lọ? Ilé ayé àfọwọ́bà fílẹ̀. Ọ̀rọ̀ yìí èyí tá a fẹ́ sọ lónìí, arábìnrin kan mà ní ọlọ́wọ́n ọba mi dá, ó dá ságbàlá ìyá àti bàbá rẹ̀. Àmọ́ nínú àánú ọlọ́wọ́n ọba, ọlọ́wọ́n ọba ò jẹ́ kí ìyá àti bàbá rẹ̀ lówó. Bó ṣe ń poṣá lórí ọmọ ọ̀hún, wọ́n rán ọmọ ọ̀hún lọ léèwé, ó lọ primary school, ọmọ ọ̀hún lọ secondary school. Ní gbogbo akitiyan yìí, ọlọ́wọ́n ọba mi kọ́ ọmọ ọ̀hún lọ́wọ́, ó mà lọ yunifásitì. Ẹ̀jẹ̀ àdúpẹ́ fọlọ́wọ́n ọba, Allahu Akbar. Àwọn ọ̀rẹ́ rẹ̀ bá pè é, ó ní ọ̀rẹ́ wa, òun rí pé bùn fọlẹ̀ ò nínú ayé rẹ̀. Ẹ̀bùn táwọn ń wò yìí, ó dàbẹ́ ẹni wípé ó lọ́jọ́ iṣẹ́ fíìmù, ìyẹn iṣẹ́ tíátà. Arábìnrin ọ̀hún gbọ́ ó, ó tẹ̀lé wọn, ó do ní fíìmù wẹ́rẹ́wẹ́rẹ́. Àmọ́ nínú àánú Ọlọ́run, ṣé ẹ gbàgbé wípé bàbá rẹ̀ àti ìyá tó bí lọ́mọ táníkà ọlọ́wọ́n ọba mi mà níwọ̀n. Ọlọ́wọ́n ọba ṣètòhún kábíyèsí o tuntun Elédùmarè. Ọmọ òun bẹ̀rẹ̀ fíìmù, ó ṣe fíìmù àkọ́kọ́, ó ṣe kejì, kó tó ṣe débi orí mẹ́rin ní gbogbo ayé bá bò ó. Ọlọ́wọ́n ọba mi tó tó. Àmọ́ ká tó wí ká tó sọ, akàngbọ́ párábìnrin ọ̀hún dolówó ni, ló bá sílé ńlá o, láriwo bá ta. Èyí ta ló ń sọ pé kò sọ́lọ́hun lọ́run?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé Ọlọ́hun ò gbàdúrà?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun ò ríṣẹ́ Ọlọ́hun o?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá dọ́sibítà á kú rí i.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá délé ẹjọ́ á kú rí i.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun lòun ga jù?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ó ń bọ́ lọ́hùn jorúkọ ṣáni.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé kò sọ́lọ́hun lọ́run?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá rí ìṣòro á mọ bó ṣe tó.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ní gbéraga pẹ̀lú Ọlọ́hun?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun nìkan ṣáà ní o?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Arábìnrin ọ̀hún mà ti lówó, àmọ́ bó ṣe lówó tó, gbogbo àwọn kọ̀líìsì rẹ̀ lọ́kùnrin lóbìnrin, gbogbo wọn mà ló ń bájà. Tó bá sọ̀rọ̀, á lóun ló ń bá wí, títí bí bá wí, á lóun ló ń sọ̀rọ̀ sí. Àṣà àtọ̀rọ̀ tó máa ń gbé lẹ́nu ni wípé àwa tá a ga nínú ayé. Gbogbo eléyìí, arábìnrin yìí máa ń kọ̀ǹtínú, bẹ́ẹ̀ ni ìgbéraga ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ ló bá arábìnrin kan jà nínú àwọn kọ̀líìsì rẹ̀, láriwo bá ta. Ẹ̀gbọ́rọ̀ tó wí ni, ó ní kerosene tó fi ń dómìsì, wàláì ẹ̀ ní lè jẹ́ tán, àti wípé gbogbo Èkó ò ní sùn o. Ọ̀rọ̀ ìjọ́rọ̀ tó jà ròyìnròyìn kákàkiri lórí social media. Bẹ́ẹ̀ lọ́mọdé ń wí, àgbà ń wí, arábìnrin yóò gbọ́ bó ṣe ń ṣépè, bẹ́ẹ̀ ló ń forí já. Àṣé ilé ayé tá a wà yìí, Gbogbo ẹ̀dá tí ò bá tí ì lówó tó bá ń sunkún lójú yín, ẹ máa wò wọ́n dáadáa. Tọ́lọ́wọ́n bá mi bá fún wọn lówó tán, ìgbéraga wá bẹ̀rẹ̀. Ọmọ táníkà, ọmọ aláìlẹ́nìkan, ó mà ti gbàgbé àná, ó ti gbàgbé wípé ìyá òun ò lówó, bàbá òun ò lówó. Ìgbéraga dé o. Lẹ́yìn eléyìí, arábìnrin ọ̀hún ó tún pọ̀n sókè rajà, ó mà fọ́kọ. Nígbà tó fọ́kọ, wọ́n ṣe wedding. Lẹ́yìn wedding yìí, ariwo bá tún ta. Mò ń gbọ́, èmi ló gbọ́kọ́ rẹ̀, ìwọ ló gbọ́kọ́ mi. Ilé ayé kó lọ́wọ́n bá kó ṣáà máa ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn orin yìí, Àlùjọ lórúkọ tèmi, Síkírù ọmọ Adékọ́lá lèmi ń jẹ́. Ẹ má ti gbàgbé o, nínú episode 2 tó ń bọ̀ lọ́nà, ibẹ̀ láti continue ọ̀rọ̀ yìí. Ẹ máa share, kẹ́ ẹ máa like, ẹ support wa. Account number wa lẹ̀ ń wò yẹn, ẹ bá wa fowó síbẹ̀, ẹ mọ̀ pé owó là ń ná. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá. Àlùjọ FM online station, ibẹ̀ lẹ ti ń gbọ́ wa. Ìyàwó mi Dọ̀káàsì, olólùfẹ́ mi, bá má gbọ́ nǹkan tọ́wọ́n èèyàn ń sọ. Ìyá mi Ẹ́sàbọ̀dù, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi tó lè ti gbé ń jàre onírun, mo mà kí yín o. Àlùjọ FM fans club, mo kí yín. Gbogbo ẹgbẹ́ ìyá mi Ẹ́sàbọ̀dù, Ewé Nation pátápátá, gbogbo yín mo kí o. Mo kí Nàìjíríà, mo kí yín lókè òkun. Up Odo Nation, ìyàwó mi Dọ̀káàsì, ṣáà máa wò wọ́n níran. Àmọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo Èkó ò ní sùn, gbogbo Nàìjíríà ò ní sùn. Indomie tó fi kerosene ṣe ní wàláì tàláì súnmọ́bì láì, wọn ò ní jẹ́ tán. Ẹ ṣeun gan ni. Ẹ máa ṣí ẹ̀kẹ́, ẹ máa like page Àlùjọ FM online station. Lágbára Ọlọ́run Ọba, kò ní bàjẹ́ fún yín o. Iléeṣẹ́ wa ó ń gòkè, ẹ̀yin náà ẹ máa lọ sókè. Diva School, mo máa kí yín o. School alálùbáríkà èyí tó wà nílùú Ìkòròdú, ìyẹn ní Odógíyán. Ẹ kọ́ wọn ọmọ yín lọ́bẹ̀. Diva School náà ní iléèwé alálùbáríkà. Ọmọ Adékọ́lá ń lọ. Mo tún ń bọ̀ nínú episode èyí tó ń bọ̀ lọ́nà, èyí tá a pè lẹ́lẹ́kejì yìí. Ẹ ṣeun gan ni. Ta ló ń sọ pé kò sọ́lọ́hun lọ́run?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé Ọlọ́run ò gbàdúrà?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun òríṣẹ́ Ọlọ́run o?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá dọ́sí Peter á kúrì.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá délé ẹjọ́ á kúrì.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun lòun ga jù?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ó ń bọ́ lọ́hùn jorúkọ ṣáni.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé kò sọ́lọ́hun lọ́run?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Tó bá rí ìṣòro á mọ bó ṣe tó.
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ní gbéraga pẹ̀lú Ọlọ́hun?
Àwọn èèyàn kan ló wí báyẹn.
Ta ló ń sọ pé òun nìkan ṣáà ní o?
Àwọn èèyàn kan ló wí báyẹn.